Supporting us with 500,000 naira. Prince Tolu Oshiname is giving us 100,000 naira. Alhaji Fatai Balogun. Alhaji Fatai, ẹ má worry, èmi máa wá bá yín lórí seat yín. Alhaji Fatai Balogun. Without being told, I think you're Alhaji Fatai Balogun. Smile yẹn ni. Alhaji Fatai Balogun is giving us the sum of 100,000 naira. Mr. Wale Bashorun. Wale Bashorun, how much are you supporting us with, sir? 100,000 again. So on this table, I'm going home. No, sorry. Akin is going home with close to 3 million naira. The Olumogun, the Ebi of Ibeno, Ideno, Iperu Remo. I was at the coronation, the handing over and everything. It was a massive party in Iperu. It was amazing. Kabiyesi, for you to be here today, I know you appreciate our work. Baba Wale jẹ́ a custodian of culture, that is what you are. And that is why we are opening this premiere stroke launching with you. How well do you want to support Akin? Kabiyesi?
O ṣé bàbá, bàbá dáadáa, èèyàn bàbá dáadáa. Orí kẹ ọ̀rẹ́gbẹ̀rẹ̀. Rárá.
Thank you very much. Thank you very much, His Royal Majesty. Ladies and gentlemen, with so much humility, Kabiyesi didn't want to mention, but I had to make him. Thank you so much for the honor, Kabiyesi. Thank you. The next person I'm going to call is J Bash. Akin kept telling me, go to J Bash, go to J Bash. Akin, please stand where you are. I want to talk to J Bash. Don't go yet. Thank you so very much. Gbéborùn ní ẹ̀yin press. Ẹ ṣáà ń wo ẹnu mi. J Bash is supporting Akin Olaiya with a sum of 500,000 naira. Ah, ẹ jọ̀ọ́ ẹ bá mi appreciate wọn. Please, can you just put your hands together? And this is important. Yìnyín yìnyín kẹ́ni ó lè ṣe mí ni. Thank you so very much, sir. God bless you. I have Prince Tolu Oshiname. Prince Tolu Oshiname.
Are you supporting us with, sir?
Ẹ jẹ́ àsọ fún Olúwa rẹ pé kí èrí jẹ̀lẹ̀dẹ́. Tó bá rí jẹ̀lẹ̀dẹ́, yọ mọ̀ pé èèyàn jù lọ. Ẹ dákun, torí ìlú wa la fi wá, ìlú ajagun, ogun ti fẹ́ kó wa tán. Gbogbo màjèsí tí ọba gbẹ̀yìn tẹ́yìn ṣe, gbogbo wọn lógún ti kó lọ.
Bẹ́ẹ̀ni, ibi ó tiẹ̀ wá burú dé, àwọn ológun ó tún àwọn sọ fún wa wípé ìgbà báyìí làwọn bọ̀ wá kó wa.
Bẹ́ẹ̀ni.
Bá a sì ní agbára. Èyí làwa rò wípé ẹ bá tó gbàgbọ́ ìpàdé, wọ́n láyò wá mú wọn ni ló jẹ́ wá báyìí kẹ́ gbà wá.
Ogun lágbègbè yìí. Ìyẹn tuntun. Ọ̀dà o, bá a bá wá ṣetán tá a gbà lọ́wọ́ ogun, kí ni tẹ́ ẹ bá fẹ́ fojú fún mi?
Bàbá, tí ẹ bí gbà wá lọ́wọ́ ogun yìí, tọ́kàn wa balẹ̀ nínú ìlú, gbogbo nǹkan ẹ̀ bá fẹ́ lé lẹ́gbọ̀ọ́ ọ̀sẹ̀.
Kò sí tẹ́ ẹ fẹ́ tà ní ṣe fún. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ni.
Nígbà náà, ẹ lọ rè mọ́ ṣètọ́jú ẹṣin méje.